Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Kọ́sítọ́mà dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹ ń pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọ́n gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìgbà yìí sì mọ̀ pé wòlíì ńlá ni yín, bẹ́ẹ̀ ni Ọlọ́run jogún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ làákàyè fún yín. A fẹ́ wò pé omi jẹ́ pàtàkì fún ìgbésí ayé ẹ̀dá. À ń mu omi, à ń fomi fọ abọ́, à fi ń faṣọ, à fi ń wẹ̀. Kódà tó ń bá pààyàn lórí, omi lèyàn máa mu. Bàbá, àǹfààní wo ni ó wà nínú omi láti fi ṣèwòsàn?
Omi, àǹfààní ẹ̀ ló pọ̀ jù. Omi lè yan, àwa tá a wà, omi lè yan. Ẹ rí i pé tẹ́yìn bá síkì lọ́sọ̀rọ̀ bá pọ̀ jù, wọ́n ní kí wọ́n lọ gbomi sí lára. Iṣẹ́ tó ti ń pọ̀ jù, gbómi ò bá sí lára èèyàn, tẹ́ ẹ̀ bá mú mi tó fún bá gbẹ́, èèyàn máa kú. Ṣùgbọ́n màá sọ ìbá díẹ̀ nú àwọn omi tẹ́ ẹ lè fi ṣe. Tí ẹ bá ń lálàákàlà, ẹ bu omi, ẹ bu síta. Tó bá dàárọ̀, láì sọ̀rọ̀, ẹ gbàdúrà sí pé ẹ fẹ́ lálàákàlà mọ́, ẹ mú.
Kí ẹ gbómi síta.
A gbé síta.
Kí rí sẹ́sì.
Kí rí sẹ́sì.
Bọ̀yọ̀ ní bẹ́ẹ̀ ní gbọ́dọ̀ sọ̀rọ̀ kí
Tó bá fẹ́ wá gbé láàárọ̀ yẹn, o gbọ́dọ̀ sọ̀rọ̀ síyàn. Tó bá ti gbìyànjú, wá gbàdúrà sí ogun àlákàlà, bójú oṣù bójú àjẹni kí má làlákàlà mọ́. Wá gbé mu. Omi tí obìnrin ò bá ní àrùn lára tó bá ń wọ́mọ, omi ẹ̀ka Psalm 24 16 seven times kó máa mú alóyún.
Tí ò bá ní àrùn kankan lára ni.
Tí ò bá jẹ́ àrùn ló ń dààmú ẹ̀ tí ò fi lóyún. Again, bí oyún bá ń ya lára obìnrin, kó wá omi sí 5 litres, kó ka Psalm 41 sí seven times kó máa mú, oyún yẹn ò ní ya mọ́, kò ní rẹ́jẹ̀ mọ́. Tí orí bá sábà ń fọyàn, kó sa Psalm 24 ní seven times kó máa fi fọ orí yẹn, ó fi fọ fún ọjọ́ 3. Bọ́tú omi yẹn, bí tó bá fẹ́ dà á sí, kò ní pé bóyá èèyàn máa kọjá tàbí ohun tó bá padà tó rí omi yẹn, orí yẹn á tún padà.
Tó bá lásìkò ọ̀dà tó bí tí tó.
Ẹ ó tán bó ṣe rí.
Tọ́ílẹ̀tì ńkọ́?
Ẹ ó wà òkè.
Flush ẹ lọ.
Ó wà òkè. Ṣé ó ti yé sìn? Omi mi fẹ́ máa sọ yẹn, wọ́n máa fi ṣiṣẹ́ fẹ́ràn.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ wọ́n fi ń pèèyàn. Wọ́n wá bí ìyàwó ẹ̀ sá lọ sílùú ìgbò omi yẹn. Onísàm tó máa kà sí ọjọ́ kẹta ló máa sá padà wá. Tó bá dẹ̀ fẹ́ fẹ́ obìnrin, tó o bá mú orúkọ ẹ̀, wàá fún lórúkọ.
Màá kà sínú omi.
Ẹ wàá fún lórúkọ.
Ẹ tó bá nílẹ̀ Pè yín.
Ẹ ní sùúrù. Ìgbà tó wà ọmọdé wòlíì mò ń ṣe wọ̀nyẹn. Egbò ọwà kájàkájà àti jáwọ́ ẹ̀. Tí ó ti yé sìn? Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ àgbẹ̀ náà.
Ẹ̀hẹ̀n. A wá sọ pé ẹnìkan kì í bómi ṣọ̀tá. Omi la fi ń wẹ̀, omi la fi ń mu. Lágbájá báyìí kó má sùn kó má wo. Èmi ni kó máa rí, èmi ni kó máa nífẹ̀ẹ́ sí.
Èmi Tàfíkì ojúlé.
Bẹ́ẹ̀ wàá máa mu omi yẹn, ó tán, kò ní sùn wọlé wà lálàrí. Ẹ̀ka kí yẹn tán díẹ̀. Èèyàn ti kú ọmọ ẹ̀. Omi ó wà fún ìṣẹ́gun. Bọ́tọ̀ omi tẹ́ ẹ máa lò fún ìṣẹ́gun á jẹ́ omi tó ń sun nínú àpáta.
Tó ń sun jáde.
Ẹ̀ tó ń sun jáde nínú àpáta.
Ẹ wá ka Psalm 31 sí. Ó lágbára o. Tí ò bá lówó lọ́wọ́, má ṣe o. Ẹni tó bá ti lówó tán ni kó ṣe.
Ẹ̀jẹ̀ àwọ̀.
Ẹ wá ka Psalm 31 ní 91 times. Ẹ wá gbé mu. Bó jẹ́ ìyàwó ẹ ló gbógun tì ẹ́, tó bá dàrọ̀ àbùkù ẹ lórí bẹ́ẹ̀dì. Bọ̀ tí owó ò ní wọlé fún ẹ, wàá máa dàgbà, ò ní rówó rẹpẹtẹ, wàá máa tọrọ owó ni, wàá dẹ̀ máa dàgbà. Bọ̀rọ̀ ẹ bá ti lówó tán ló ń ṣe fún.
Bọ̀ ẹ tó ń gbógun.
Tó ti wà ókè.
Bẹ́ẹ̀ ni ó ti owó ti wà lọ́wọ́ ẹ̀, so ọ̀tá torí á búlọ̀kù owó èèyàn ló máa, àwọn ọ̀tá ẹ̀ ló máa pa.
Tí ò wáyé kiri mọ́.
Torí ẹyin tó bá forí sàpáta, kí ló ń ṣe? Ó ń pòórá ni.
Máa fọ́ ni.
Omi tó ń sun lábẹ́ àpáta.
Bẹ́ẹ̀ lábẹ́ àpáta la fi ń ṣe, confam ni.
Àwa ka Psalm 91 sí.
No, Psalm 31 ní 91 times.
31, 91 times.
Bó bá lọ ṣe tó o bá rówó, ò ní rówó jẹun o, àjẹ́ ọ̀bá ẹja o. A máa block ibi ò dẹ̀ ní bá ẹ. Ire ò ní wọlé, ibi ò ní bá ẹ.
Arọ́bí ni.
Bẹ́ẹ̀ ibi ò ní bá ẹ, ire ò ní wọlé.
Arọ́bí akóre.
Tó ti èsì, ọwọ́ ọ̀tá ò ní ká ẹ. Bẹ́ẹ̀ nìkan ṣépè fún ẹ Kazeem pé báyìí ọba dọ̀la nǹkan tó sọ fún ẹ ló máa ṣẹlẹ̀ sí. Confam ni. Bọ̀tẹ́ ẹ̀wọ̀n bá lówó lọ́wọ́ kó má ṣe o. Kò ní ire ò ní wọlé bá o. Ikú ò dẹ̀ ní gbé, àṣàsí kan ò ní gbé, ṣùgbọ́n kò ní rówó jẹun dáadáa. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé bàbá.
Wọ́n ṣèyàn dáadáa. Wàláì.
Táwọn ọ̀rẹ́ tún fi mọ̀.
Ah, wọ́n ṣèyàn dáadáa. Ó jẹ́ mọ́ nínú fídíò tó bá gbé wá.
Mi ò fẹ́ ya fọ́tò. Mi ò fẹ́ ya fọ́tò.